Ẹ̀yin tèmi, ẹ sáré bá mi dán oṣólè owó kíákíá yìí wò. Ó yára mówó wá ju nǹkan míì lọ. Ẹ rí, tẹ́ bá wo, ẹ rí pé pọ́n rírè, ẹ rí pé kùn rẹ̀ wú. Kí n la rọ sí i, olówèrè jẹ́jẹ́ táwọn míì ń pè lójú mùsù, àwọn míì ń pè lójú ẹyẹlé, ẹ̀rí orin. Òun la rọ sí tíkùn rẹ̀ ti wú báwọn. Láti ibi inú rẹ̀ ń bì, ó sì yó dọ́rùn. Tẹ́ rẹ́nu rẹ̀, ṣe rí pé ó tún kún ẹnu rẹ̀ nígbà tó kún tó yó dọ́rùn tán. Kíní yẹn rèé. So tẹ́ bá ti rọ́ sí tí kò bá ti fún níkùn tó ti kún dáadáa, tẹ́ fọ́ tẹ́ tí ń ṣe wọyọwọyọ báyìí. Àbẹ́ gbọ́, ẹ wàá fi epo pupa rá ní ikùn, epo pupa ẹ fi rá níkùn báwọn. Ẹ bá ti fi ra ikùn rẹ̀ dáadáa, ẹ wàá fi owó 200 naira ẹ fi tẹ́lẹ̀ apẹ 200, ẹ kọjú ibi téèyàn wà ń sókè. Ẹ wàá fi eegun ìnàkí lé, ẹ fi kọ́fà ibi ojú ẹni yẹn. Ẹ fi kọ́fà bí ojú ṣe ti rí báyìí. So èèyàn tí wọ́n yà síbẹ̀ lẹ́ẹ̀ fi kọ́fà rẹ̀, Alhaji Sa Muhammadu Bello, orúkọ wọn nu. Ẹ fi kíní yẹn kọ́fà ojú ẹ̀. Tẹ́ bá ti fi eegun ìnàkí léhùn, tẹ́ bá ti fi kọ́fà ojú ẹ̀ báwọn, ẹ wàá mú ewé ọ̀là, ẹ kó lé lórí. Tẹ́ ti rí ewé ọ̀là tí wọ́n ń pè ní igbó. Àṣírí owó tó ya wèrè sólè owó tó yára mọ́ wá kíákíá ni oògùn ṣiṣẹ́ lára mi ò sí ńbẹ̀. Ẹ lọ dán wò, oògùn ẹgbẹ́nùwé ṣiṣẹ́. Ẹ bá mi dán wò. Gbogbo ohun tí a bá rò sí yín kó máa jẹ́ tíá. Bá a bá sowó yín lófò, owó wa ní ń ṣòfò òun. Gbogbo ohun táwa náà bá ní kó mọ̀ mọ́ wa lọ́wọ́. Tó bá sì ṣe pé dáadáa là ń ṣe fún yín, tá à ń fún yín níṣẹ́ gidi, tẹ́yìn kan tún sẹnu yẹ̀gẹ̀yẹ̀gẹ̀, tẹ́ ẹ rò pé àwa lókù tó tún yẹ kẹ́ ẹ mọ́ bú, àti fi yín lọ́lọ́run lọ́wọ́. Níbi táwa ń lọ ò ní jẹ́ aráyè dá yín lóhùn. Níbi tẹ́yìn fẹ́ mọ kò ní jẹ́ ẹ lè dákẹ́. Èè ṣe ti rí báwọn, ẹ wàá gbé aláǹgbá òun, ẹ̀yìn rẹ̀ náà lẹ́ wàá fi lélẹ̀ nínú apẹ òun. Ṣe rí i pé mo ti pẹ́ ibi tí igbó yẹn wà, mo ti pẹ́ ẹ lẹ̀. Orí ó pàdé rúbà bẹ́ẹ̀ sì fẹ̀yìn rẹ̀ lélẹ̀ náà nù. Lálàfo orí àti irú rẹ̀, ẹ fàtàrí sí i. Ẹ rí báwọn. Tẹ́ bá ti jó tán báwọn, ẹ gbé lórí iná, ẹ wá fi pupa ráǹdì àrò, ẹ jó, ẹ dé, ẹ jó. Tó bá ti jó tán, ẹ lọ̀ kó kúnná dáadáa. Ẹ bá ti lọ̀, tó bá ti kúnná, tó bá ti di nǹkan bí aago 3 òru, ní táwọn màmí ó ti máa wò ó páwọn fẹ́ máa palẹ̀ mọ́ àwọn ń lọ ilé. Ẹ fi sinapu tó bá lé dáadáa àbí rẹ́gà tó gbóná, ó gbóná girigiri, ẹ fi gbé sọ̀hún lẹ́ẹ̀kan náà ni ẹ lò ó. Ẹ jẹ́ bí wọ́n jó dáadáa, kẹ́ ẹ lọ́ kó kúnná lúbúlúbú bí àtíkè.